Jungle.
Ẹ̀ka sàn àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú òrìn àti sétìgbọ̀yìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yìí. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó èyí tó súyọ nínú ìròyìn náà. Àjọ kan ilé tó ń rí sí ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀-èdè Nàìjíríà ti rọ àjọ EFCC láti kéde orúkọ àwọn èèyàn èyí tí wọ́n ń ṣe agbátẹrù owó fún àwọn agbésùmọ̀mí. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ẹ̀ka ti ìlú Àbújá tó jẹ́ olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà ti rọ́wọ́ tó gbajúgbajà ajínigbé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Buhari Muhammad, èyí tó kọ̀wọ́rìn pẹ̀lú àwọn afurasí márùn-ún míì. Nínú ìkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àwọn ní ìpínlẹ̀ Ògùn, àwọn mẹ́rin ti jọ́lọ́hun nípè tí àwọn ọlọ́pàá sì rọ́wọ́ tó àwọn 11 nínú wọn. Àjọ EFCC ti rọ́wọ́ tó olùṣọ́ àgùntàn kan eléyìí tó lu àwọn ọmọ ìjọ rẹ̀ ní jìbìtì owó bílíọ̀nù 1 náírà ó lé 3. Ẹni tó jẹ́ kábíyèsí Olùkòrò tìlú Kòró ní ìpínlẹ̀ Kwara, èyí tí wọ́n ṣe ìkọlù sí tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀, tí wọ́n jí ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ lọ, òun náà ni wọ́n sọ pé àwọn ọmọ náà àti ìyàwó rẹ̀ ni wọ́n ti dá sílẹ̀, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn 13 nínú àwọn afurasí ajínigbé ọ̀hún. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ kan tó ń pè fún ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n pè ní Civil Society Organization, CSOs, òun náà ni wọ́n ti pe àjọ tó gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan àjọ EFCC, láti kéde àwọn eléyìí tí wọ́n jẹ́ aláfẹ̀yìntì èyí tí wọ́n ń ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́ fún àwọn agbésùmọ̀mí tí wọ́n fi owó ṣe ìrànlọ́wọ́ fún wọn. Àjọ CSO yìí, òun náà ni wọ́n pe àjọ EFCC lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìwádìí tí wọ́n sì ti mọ àwọn èèyàn èyí tí wọ́n ṣe alágbàtẹrù fún àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ní kò sóhun tó jẹ́ kí wọ́n máa túmọ̀ bò mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti mọ àwọn èèyàn tó wà lẹ́yìn àwọn nǹkan yìí kí wọ́n sì kéde rẹ̀. Nínú ìròyìn náà, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé nínú abẹ́ ìṣàkóso ààrẹ àná tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan ààrẹ Muhammadu Buhari, òun náà ni ẹni tó jẹ́ adájọ́ àgbà tó tún jẹ́ alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ rí, Abubakar Malami, òun náà ló ti kéde wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò kéde ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ tí wọ́n sì ń ṣe alátìlẹyìn fún àwọn àgbésùmọ̀mí títí di àsìkò yìí tí wọ́n sì kéde rẹ̀ náà. Ẹ̀wẹ̀, wọ́n ti wá pé Ọlá Olúkóyèdé láti kéde àwọn tí wọ́n ti ṣe ìwádìí lórí wọn tí wọ́n sì mọ̀ wípé àwọn gangan náà ni wọ́n ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí, láti lè rí wípé àjọ EFCC náà ọwọ́ wọn mọ́ funfun kedere. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó Buhari Muhammad àti àwọn márùn-ún míì kan nílé ìtura kan tó wà nílùú Àbújá. Wọ́n rọ́wọ́ tó ògbóǹtarìgì ajínigbé yìí, Buhari Ahmad, àti àwọn márùn-ún yìí ní gbogbo àwọn iṣẹ́ ìwádìí àti ìfimúfínlẹ̀ eléyìí tí àwọn ọlọ́pàá ṣe. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá, SP Josephine Adeh, òun náà ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn afurasí ọ̀hún náà, òun náà ni wọ́n rọ́wọ́ tó wọn ní ilé ìtura kan eléyìí tó wà ní abúlé Basa ti ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó tọwọ́ Josephine jáde wípé àwọn márùn-ún afurasí míì náà, òun náà ni wọ́n kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Muhammed Buhari yìí tí orúkọ wọn jẹ́ Muhammad Sabiu, Isa Abdullahi, Hamzat Musa, Fatima Abdullahi àti Suya Yusuf. Òun náà ni wọ́n ti rọ́wọ́ tó tí wọ́n sì jẹ́ ògbóǹtarìgì ajínigbé tí wọ́n yọṣẹ́ ajínigbé láàyò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Níbi ìkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Àìkú Sunday, òun náà ni àwọn bíi mẹ́rin ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè ní ìlú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n tètè jí gìrì Sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn 11 tí wọ́n ní ó ṣeéṣe kí wọ́n ní ọwọ́ nínú ìjàgídíjàgan ọ̀hún náà, eléyìí tó wáyé láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì kan. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fáwọn akọ̀ròyìn wípé àwọn tí wọ́n jẹ́ Ọlọ́run nípè yìí, òun náà ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn Ayé àti Ẹ̀yẹ. Bákan náà ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn Buccaneer. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé ìjà náà ló bẹ́ sílẹ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ adarí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí tó ti bẹ́ sílẹ̀ láti ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n sì ṣekú pa arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Dáre níwájú ilé rẹ̀ ní Ìjẹ̀jà nílùú Abẹ́òkúta, kó tó di wípé ìjà òun náà ló gbìnàyà tó sì gbẹ̀mí lẹ́nu arákùnrin kan tí ń jẹ́ Ṣeun Ẹlẹ́wọ̀dé, tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní agbègbè Àdéhùn ní agbègbè Láfẹ́nwá nílùú Abẹ́òkúta. Ní ìtẹ̀síwájú iṣẹ́ ribiribi tí àwọn àjọ EFCC tó ń gbógun ti ṣòwò lókùmọ̀kùmọ̀ àti wíwà ìjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ṣe, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó àlùfáà kan tó jẹ́ àlùfáà Apostle Theophilus Oloche Ebonyi, tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn kan níbi tí ó ti lo ọgbọ́n jìbìtì láti fi gba owó lọ́wọ́ àwọn olùjọ́sìn rẹ̀. Àlùfáà Theophilus Oloche Ebonyi ló jẹ́ olùdásílẹ̀ ìjọ Faith on the Rock Ministry International, eléyìí tí ó dọ́gbọ́n àlùmọ̀kọ́rẹ́ láti fi sọ fún àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn rẹ̀ wípé àwọn ètò àǹfààní kan wà tí wọ́n yóò jẹ àǹfààní rẹ̀, èyí tó tó bílíọ̀nù 20 dọ́là ni wọ́n yóò jẹ àǹfààní rẹ̀, tó sì sọ fún wọn pé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa san owó fọ́ọ̀mù. Owó fọ́ọ̀mù ọ̀hún náà tí wọ́n san òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní san, tí ó ní ẹnì kọ̀ọ̀kan yóò máa san owó fọ́ọ̀mù mílíọ̀nù náírà 1.8, ₦1.8 million, tó sì gbà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ náà, tí owó ọ̀hún náà fi pé bílíọ̀nù 1.3 náírà, ₦1.3 billion, kí ọwọ́ pálábá rẹ̀ kó tó ṣẹ́gi sí ọwọ́ àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ayọ̀ rèé, nítorí pé a mọ̀ wípé tijó tayọ̀ àti tìlù tẹ̀fọn òun náà ni àwọn ará agbègbè abúlé Kòró, òun náà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa fi pàdé ìyàwó kábíyèsí àti ọmọ kábíyèsí eléyìí tí wọ́n ṣekú pa ní ọjọ́ ọbọ̀ tọ́sí ọ̀sẹ̀ tó kọjá. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara òun náà ni ó fìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ lórí kábíyèsí Olúkòrò ti Kòró, Ọba Olúṣẹ́gun Àrẹ̀mú Cole, eléyìí tí wọ́n ṣekú pa ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2024 tí a wà yìí. Gẹ́gẹ́ bí ìgbésẹ̀ àti iṣẹ́ ìwádìí eléyìí tí ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, tó gbé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀, ló pàṣẹ kí wọ́n gbé àwọn ọkọ̀ òfurufú tó jẹ́ ti ọlọ́pàá sí agbègbè ọ̀hún náà láti lè ṣe ìwádìí àti wo gbogbo àwọn igbó tó rọ̀gbà yí agbègbè Èkìtì àti ìpínlẹ̀ Kwara ọ̀hún náà ká, láti lè ṣiṣẹ́ ọ̀hún náà papọ̀ pẹ̀lú àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà pawọ́pọ̀ pẹ̀lú àwọn fìjìláńtì àti àwọn ọlọ́dẹ, tí wọ́n sì ṣiṣẹ́ náà láìsinmi àti láìsàárẹ̀, tí Elédùmarè sì fún wọn ṣe láti rí ìyàwó àti ọmọ méjì tí wọ́n jí gbé ọ̀hún náà tí wọ́n rí gbà ní ọjọ́ 5 oṣù tá a wà nínú rẹ̀ yìí, iyún àná, ní mẹ́ẹ̀kan bíi aago 10:30 àṣálẹ́ àná ni wọ́n rí wọn gbà padà, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn afurasí 13 kan tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n ti wà ní àkólò àwọn ọlọ́pàá báyìí. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ju báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí àti ètò wa ọlọ́kan òjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ láwà níbẹ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe òkè àtúmọ̀ lọ. Ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ kan tó ń pè fún ìjà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n pè ní àjọ CSO, òun náà ni wọ́n ti ń rọ àjọ tó ń gbógun ti ṣòwò olùkúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún EFCC àti olórí wọn láti kéde àwọn orúkọ àwọn èèyàn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá ti rọ́wọ́ tó ògbóǹtarìgì ajínigbé kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Buhari Muhammad.
àti àwọn márùn kan. Ìkọlù tó wáyé láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ògùn ti gbẹ̀mí lẹ́nu àwọn mẹ́rin tí àwọn ọlọ́pàá sì rọ́wọ́ tó àwọn 11 nínú wọn. Àjọ EFCC bákan náà ti rọ́wọ́ tó olùṣọ́ àgùntàn àgbà kan eléyìí tó lu àwọn ọmọ ìjọ rẹ̀ ní jìbìtì owó bílíọ̀nù 1.3 náírà. Ìyàwó kábíyèsí ọba Olùkòrò ti Kòró ti ìpínlẹ̀ Èkìtì àti ọmọ rẹ̀ tí wọ́n jí gbé ni wọ́n ti gba ìyọ̀ǹda nígbà tí àwọn ọlọ́pàá gbà wọ́n tí wọ́n sì rọ́wọ́ tó àwọn 13 nínú àwọn afurasí ajínigbé ọ̀hún ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kan lónìí ròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.